Àkànbí Ọlọ́ba jáde fún Alhaji Oríyọmí Hamzat. Ah, ẹ̀yin tèmi, ó ní agbára o. Ṣé tòótọ́ làlájì Oríyọmí ti pààyàn rí? Àkànbí Ọlọ́ba bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí kan. Ó ní pé àṣírí Alhaji Oríyọmí Hamzat ti tú sí òun lọ́wọ́, pé Alhaji ti pààyàn lóríṣiríṣi. Mo ní ṣètò wà ń bẹ̀. Ó ní gbogbo àwọn èèyàn tàlájì pa, ó lóun ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ó wá ń pe ìjọba Ṣèyí Mákindé pé ìjọba Ṣèyí Mákindé ò gbọdọ̀ jẹ́ kí Alhaji Oríyọmí lọ scot free o. Alhaji Oríyọmí náà ti reply Àkànbí Ọlọ́ba. Ah, ẹ̀yin tèmi, olùṣèlú mọ̀ ti wá di wàhálà, mọ̀ ti wá dogun. Ẹ mọ̀ worry, máa ṣàlàyé fún yín, máa dẹ̀ analyze ẹ̀ dáadáa fún yín tí ó yé yín dáadáa. Ṣùgbọ́n ẹ̀yin tèmi, ẹ bá mi share fídíò yìí dáadáa, ẹ bá mi gbé fídíò yìí rìn kẹ́ẹ̀dẹ̀ farabalẹ̀ wòde parí kó lè bá yé yín. Ó ń ṣe òun nìkan o. Àkànbí Ọlọ́ba tún jáde lórí case kan tàlájì bọ́lé lórí níjọ́ kìnìún àná. Nípa ó sọ̀rọ̀ ọlẹ̀ kò sọ̀rọ̀ ọlẹ̀, á lọ gbọ́rọ̀ yẹn lẹ́nu Aláàjì. Ṣùgbọ́n ká tó lọ gbọ́rọ̀ yẹn lẹ́nu Aláàjì, ẹ jẹ́ ká kọ́kọ́ yanjú ọ̀rọ̀ nípa sí Aláàjì sí apààyàn ní àbápààyàn kọ́. Ẹ jẹ́ àjọ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Àkànbí, àbí kí náà porúkọ rẹ̀ náà. Ká tó wá lọ gbọ́ èsì lẹ́nu Aláàjì lélẹ̀ tó dùn mọ́ èmi nínú. Tá a bá wá gbọ́rọ̀ yẹn tán, màá wá try láti analyse àwọn ọ̀rọ̀ yẹn, láti educate Àkànbí Ọlọ́ba lórí gbogbo àwọn scenario yẹn. Ẹ já lọ báyìí náà, mò ń padà bọ̀.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo kẹ́yìn olólùfẹ́ Àkànbí Ọlọ́ba. Á tó àtúbà fún wa, àní rí ohun gbé sọnù bí ó ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Ẹ bá mi share message yìí kó dé ọ̀dọ̀ ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, gómìnà wa lọ́yọ̀ State, Kẹ́mi Ológun. Àwọn ọmọ tí Oríyọmí Hamzat ti pa, àwọn ọmọ tí Oríyọmí Hamzat ti dẹ́mi wọn lógbòdò, ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, níbo ni case yẹn yanjú sí? Ẹ má ṣe ní tùbínùbí o. Èèyàn ló bí gbogbo àwọn ọmọ tí Oríyọmí Hamzat ti dẹ́mi wọn lógbòdò. Ikú oró làwọn ọmọ yẹn kú. Àwọn ọmọ yẹn jáporó kú ní, ikú oró ni wọ́n kú o. Ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, ẹ bá wa yanjú case yẹn. A fẹ́ mọ bí tí case yẹn yanjú sí. A fẹ́ mọ bí tí case yẹn yanjú sí. A mọ iye èèyàn tí Oríyọmí Hamzat náà ti rán lọ sẹ́wọ̀n, ta lè dárúkọ wọn lórí àwọn case báyìí. Sẹ́ni tí wọ́n ti fún lẹ́wọ̀n gbére la fẹ́ sọ ni, àbẹ́ni tí wọ́n fún lẹ́wọ̀n 20 years tí ò fojú kan bí tí ò fojú kan ara ẹ̀ mọ́, tó jẹ́ pé nípasẹ̀ Oríyọmí Hamzat náà gbàdẹ́wọ̀n. Àwọn ọmọ tí Oríyọmí Hamzat náà dẹ́mi wọn lógbòdò, tí wọ́n kú kú oró, àwọn ògo Nàìjíríà, àwọn ọjọ́ iwájú Nàìjíríà, àwọn president lọ́la, player lọ́la, pilot lọ́la, engineer lọ́la, tí Oríyọmí Hamzat tó dẹ́mi wọn lógbòdò, tó pa wọ́n nípakúpa, ibo lẹ yanjú case yẹn sí, ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé? A fẹ́ mọ, gbogbo ọmọ Nàìjíríà pátápátá all over the world, wọ́n fẹ́ mọ bí tí case yẹn yanjú sí. Ẹ mọ́ dọwọ́ aṣọ bò ó, ẹ mọ́ ṣe ní tùbínùbí o. Amọye èèyàn tí Oríyọmí Hamzat náà ti rán lọ sí ẹ̀wọ̀n àrèmábọ̀. A fẹ́ mọ bí tí case yẹn yanjú sí. I'm back to you, Oríyọmí Hamzat. Èèyàn gbéṣẹ́ fún ẹ, after 2 years ó wá jáde síta, òun sẹnu yọ̀dọ̀yọ̀dọ̀ kó wá gba owó ẹ̀ padà. Tí ó bá wá gbowó ẹ̀ padà, ìwọ lọ fi ṣe ìtọrẹ àánú. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu aṣièrè, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu òpònú ayírádà, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu aláìmọ̀kan, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu amukumẹ́kọ. Èèyàn gbéṣẹ́ fún ẹ kó bóun yanjú case yìí, ó dẹ̀ fill form, ó gbowó lọ́wọ́ ẹ̀. 2 years now, ó wá ń wí wọ́nrán wọ́nrán bí ẹni tọ́pọ̀lọ́ ẹ dorí kodò. Kó wá gbowó rẹ̀ padà. Tí ó bá wá gbowó rẹ̀ padà, ó lọ fi ṣe ìtọrẹ àánú. Who are you, Oríyọmí Hamzat? Ta ni ẹ́? Ta ni ẹ́? Who are you tó fi ní right láti sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn? Iṣẹ́ la gbé fún ẹ, wàá bá wa yanjú iṣẹ́ wa ni. You have to finish the case. Tó bá fẹ́ káwa fi ẹ lọ́rùn lẹ̀, wàá parí case yẹn. Iṣẹ́ náà gbé fún ẹ. Èèyàn yẹn ò dẹ̀ request fowó ẹ̀ pé kó dówó òun padà, kó bóun yanjú sí òun ló ń sọ. Oníwọ̀ máa dá o padà. Who does that? Ó mọ̀rọ̀ sọ́sẹ́. Ẹ̀sìn tí gbogbo yín ṣe yẹn ló dorí ọpọlọ yín kodò. Ẹ̀sìn tó ń ṣe ni òjì ọgbọ́n ló jẹ́ ọgọ̀ àti ìwọ̀nba change tó rí tọ́gbà lọ́wọ́ àwọn èèyàn ló ń gùn ẹ̀. Èèyàn gbéṣẹ́ fún ẹ, ní kó wá gbowó ẹ̀ padà sórí request fowó tó fún ẹni. Ó ní obóhùn yẹn ju case òun ló sọ, kò béèrè owó.
Ìtọ́ra Ẹ rí pé ilé gba ẹnu tán. Àkànbí Ọlọ́ba, àbí kí náà porúkọ bọ̀bọ̀ yẹn, òun ló Jáde ló ṣàlàyé ẹnu tiẹ̀ yìí. Ó ń pe ìjọba Ṣèyí Mákindé, ó ní ìjọba Ṣèyí Mákindé gbọ́dọ̀ arrest Alhaji Oríyọmí Hamzat, kan charge Alhaji sí court. Bóyá lẹ́ẹ̀kejì ni, bóyá lẹ́ẹ̀kẹta ni, bóyá lẹ́ẹ̀kẹrin ni, èmi ò rí lè mọ̀. Ṣùgbọ́n ká tó lọ gbọ́n tàlájì ní sọ fún wa, jẹ́ ká wá mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ká má da gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Tẹ́ bá rántí, tẹ́ gbàgbé, ẹ máa rí pé gẹ́gẹ́ bí Àkànbí ṣe sọ̀rọ̀ rẹ̀ níbẹ̀ yẹn, case méjì ló mú papọ̀. Ó sọ̀rọ̀ nípa stampede tó ṣẹlẹ̀ níjọ́ kìíní àná tí Queen Naomi àti orí àti principal pẹ̀lú Oríyọmí Hamzat tí tán sí kòǹgẹ́ ọlọ́mọdé kéèyàn sí kòǹgẹ́ aburú tí gbogbo rẹ̀ ṣẹlẹ̀ ńgbà yẹn. Ó wá sọ̀rọ̀ nípa case kan. Ó sọ̀rọ̀ ẹlẹ́nìyẹn gbé wá Àgídìgbò. At the end of the day, tẹ́nìyẹn padà gba form ní Àgídìgbò, ó dàbí pé 200,000 náà sáré gbà jáde. Ẹni tó wá wà ní in charge case yẹn tán fi sí in charge case yẹn tó fi ṣaláìsí. Gbogbo ẹ̀ pátá náà láàmúlẹ̀ ọkọ̀ọ̀kan bọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tí Àkànbí Ọlọ́ba ti bẹ̀rẹ̀. Ó ṣàlàyé fún wa nípa pé ẹ Governor Ṣèyí Mákindé, ó yẹ ká ẹ ṣe nǹkan kan lórí case yẹn o. Àwọn ọmọ tí Oríyọmí pa, àwọn ọmọ tí kinní kan pa. Number one, ṣé n tẹ́ ń pè ní ṣẹ̀ṣẹ̀ lélẹ̀? Ẹ̀yin tẹ́ ń ṣe ṣẹ̀ṣẹ̀, ẹ má bínú o. Tó bá yẹ pé n tẹ́ ń pè ní ṣẹ̀ṣẹ̀ lélẹ̀, ẹ worst jà wọn tẹ́ ń condemn lọ o. Tó bá jẹ́ pé n tẹ́yìn pè, as in that n tí Àkànbí Ọlọ́ba ń display yìí lẹ́yìn pè ní ìṣẹ̀ṣe, àwọn máa sọ pé thank you to Jesus, ah, the Prince of Peace. Ṣé n tẹ́ ń pè ní ṣẹ̀ṣẹ̀ rèé? Ah, ó sì ń ríyàn la, as in ó kàn ń ríyàn winiwini, because number one, ó yẹ kó o lè dúró sí Germany kó wá máa sọ wá sí Nàìjíríà, wá lead the protest, so wọ́n máa lè wá educate ẹ ní Nàìjíríà. Ìyàtọ̀ tó wà nídìí pé kéèyàn ó kàn máa sọ̀rọ̀ bẹ̀rẹ̀ àti pé kéèyàn ó mọ̀ nípa òfin dáadáa. Case títàn ṣe, wọ́n lọ sí court, kò ń ṣe pé kò mọ̀ náà bọ̀, bóyá ká dẹ̀ ṣàlàyé fún dáadáa. Ńgbà tán dé court, Governor Ṣèyí Mákindé kò ń ṣe governor, kò ń ṣe just ordinary person o. Ó ready láti ṣe case yẹn, ó ready láti ṣe case yẹn pé ìjọba ló máa take case yìí up. Ṣùgbọ́n nígbà tó dé àwọn side kan, wọ́n jẹ́ kó yé wọn pé àwọn èèyàn tí àwọn èèyàn wọn kú dà. Ipa takuntakun táwọn òbí yẹn wá kó, àwọn táwọn èèyàn wọn kú, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà gan sí government pé àwa ò ṣe case, àwa ò ṣẹjọ́, because Oríyọmí tó wá múgbe rẹ̀ bẹnu, ó kàn jẹ́ pé alẹ́ mú kíṣẹ̀sì ó máa ríyàn la, because tó bá yẹ pé tẹ́yìn pè ní ìṣẹ̀ṣe lélẹ̀, ẹ worst jà àwọn tẹ́ ń condemn lọ. Ah, ẹ̀yin ò tí ì mọ gbébọn jáde kẹ́ ẹ mọ pèsè, kẹ́ ẹ mọ ṣe kí lórúkọ ẹ̀, kẹ́ ẹ mọ dúnyàn ni. Ah, tó bá yẹ pé tẹ́yìn ń pè ní ìṣẹ̀ṣe ni etí eléyìí ń display o, ah, ẹ mú wùyàn sí rárá, ẹ mú wùyàn sí rárá, ẹ mú wùyàn sí pa. Normally, when you want to defend something, pé mo fẹ́ defend yín, ẹ wo bí Noah ṣe máa ń ṣe yẹn, Evangelist Noah. Tẹ bá wá sọ́dọ̀ ẹ̀, dúwẹ̀ tó ṣe máa defend the religion ẹ̀, tó ṣe máa ṣàlàyé àwọn nǹkan fún yín, tẹ máa dáadáa bẹ́ẹ̀ pé ó fẹ́ máa sọ̀rọ̀ pé ó fẹ́, kò ń ṣe pé bóyá pé yóò wá jáde pé ẹ kinní kan, ọ̀rọ̀ tí ò mọ̀ yẹn lórí. You are displaying total hatred, torí pé ẹni tó bá ti ń rí ìwà bí Àkànbí yìí ṣe ń ṣe, yóò rí pé ìkórìíra tó lágbára n tó dẹ̀ wà nínú àwọn títẹ́yìn sọ pé ẹ fẹ́ correct gangan nìyẹn. Àǹtí ìkórìíra yẹn bá ti ń ga sí, kò sí nǹkan tẹ́ bá fẹ́ lè ní ìbọn wípé kó lọ mọ shoot àwọn other religion, wàhálà ilé yóò pààyàn, yóò gbé ìbọn, yóò mọ shoot wọn, because ìwọ tó lè wà, as in, ìkórìíra náà ló máa ń lead sí ìpààyàn. Ìkórìíra wípé ẹ má bá àwọn ilé ṣe o. Queen Naomi òun ló organize funfair. Ok, Oríyọmí ló organize àbí? Alẹ́ àníta no, kò dẹ́ ṣe pé kò lọ́pọlọ normally, because èyàn ò lè sọ pé kémi ó jáde kí n mọ bú yẹn o, mo ṣe wà yìí. Ṣùgbọ́n téèyàn bá ṣe nǹkan, in fact, kó jẹ́ pé ẹni tí mi tiẹ̀ like rárá lẹni tó bá ń bá fà gan, tó ń bá fà, tó ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí, I will still come out because kò make sense. Nǹkan títẹ̀ ń bú àwọn nǹkan sí wípé àwọn eléyìí wọn nífẹ̀ẹ́, wọ́n ń ṣe Allahu Akbar, wọ́n ń pààyàn, wọ́n ń dùnyàn. Ẹ̀yin gan lè ṣe jù bẹ́ẹ̀ lọ báyìí, ẹ lè ṣe times 10. Tí yín gẹ́gẹ́ tí wọ́n ń worst ju àwọn tẹ́ ń condemn lọ, tí yín gẹ́gẹ́ tí ń worst, because ìkórìíra ló máa ń lead sí ìpààyàn. Ìkórìíra ló máa ń kọ́kọ́ síwájú, ìpààyàn ló máa ń tẹ̀lé. Nígbà tó fẹ́ condemn stampede, tó fẹ́ pariwo, ó ṣe ó wàá sì máa pariwo Queen Naomi, wàá mú bẹnu. They won in court, because at the end of the day, nígbà tí gbogbo àwọn òbí yẹn pátá, àwọn òbí tó láwọn lọ́pọlọ, táwọn understand nǹkan tó ń jẹ́ life, yàtọ̀ sí ẹ mo kàn láì mo hate kínní, jẹ́ kí n sáà wọ́rọ̀ kan tí màá sọ síta. Àwọn gangan náà bẹ̀rẹ̀ sí ní kọ̀wé sí court pé aláàṣẹjọ́ mọ́, ẹ bá wà fáwọn people yìí lẹ̀. Ṣé wọ́n gbébọn sán gbébọn lọ síbẹ̀ ni? Sán lọ shoot wọn ni? Àwọn shoot wọn náà bọ̀. Bọ́lọ́run ṣe fẹ́ jẹ́ kí ìrìn àjò yẹn ó rìn Òun lórin yẹn, àwọn òbí gangan wà, wọ́n kọ multiple ìwé sí court. Court wa ní, "Ok, ẹ já release case yìí kúrò mi báyìí, ẹ lọ yanjú ẹ ní," because gbogbo ilé ẹjọ́ wa ta ló máa ń gbà normal settlement between the prosecutor and the complainant. Tá a bá sọ pé this case is a capital offence, government ló máa take case yẹn up. But tí government ó bá take case yẹn up, ìyẹn mean pé there must be a complainant. But tó bá wá rí i pé capital offence ní kinní, ìwọ tó jẹ́ complainant, ó wá lè má gba lọ́ọ̀yà, kó jẹ́ pé government gangan ló máa dúró fún ẹ, ìjọba ló máa dúró fún ẹ pé má worry, o ò nílò láti sọ nǹkan kan. Ìwọ náà pa ìyẹn àbí ìwọ náà pa àbúrò ẹ, ìwọ náà pa ẹ̀gbọ́n ẹ, ìwọ náà rob ilé yín, ìwọ náà, àwọn capital offence nìyẹn o. Ìwọ náà ṣe kí lórúkọ ẹ, ìwọ náà má worry, o lè má gba, ìwọ lè má gba lọ́ọ̀yà gan, kó jẹ́ pé government gangan ló máa bẹ́ẹ̀ ṣàdátẹ̀rù case yẹn. Ṣùgbọ́n nígbà táwọn tó yẹ kó dúró pé ẹ̀rí case, ẹ má worry, àwa o, àwa ti I understand pé bọ́lọ́run ṣe fẹ́ jẹ́ kí ìrìn àjò kìíní ìròrìn nìyẹn. Lọ́ọ̀yà ni ó kàn dúró, prosecutor kìíní ni ó kàn dúró. Ok, àwọn complainant dà? Kò sí anybody. Ọpọlọ kékeré ó dẹ̀ ní for hatred, ìwà ìkórira ń ló wà nínú ayé ọ̀pọ̀lọpọ̀ wọn. Báyẹ̀ pé tẹ́yìn pé ní ìṣẹ̀ṣe lélẹ́yìí, mo mọ̀ pé ìṣẹ̀ṣe ò rí báyìí náà, because I know some people that are into ìṣẹ̀ṣe dáadáa, àwọn ọlọ́sùn tó jẹ́ pé èmi mọ̀ pé no ìfẹ́ táwọn èèyàn ní, táwọn báwọn èèyàn ṣe kó àwọn èèyàn mọ́ra, àtàlẹ́sìn tiwọn àtẹni tí ò ṣẹlẹ́sìn tiwọn, yóò mọ̀ dáwùyàn ni. But tó bá jẹ́ pé tí wọ́n ń act yìí o, tó bá jẹ́ pé tẹ́yìn ń pè ní ìṣẹ̀ṣe lélẹ́yìí, tó jẹ́ pé tẹ́yìn ń pè ní ìṣẹ̀ṣe lélẹ́yìí, kò ń ṣe pé bóyá pé ẹ fẹ́ defend ẹ̀sìn yín, ẹ wá bẹ̀rẹ̀ sí ní educate àwọn èèyàn láti jẹ́ kán rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Tẹ́ bá tiẹ̀ ń condemn àwọn ẹ̀sìn kan, Jésù máa ń sọ̀rọ̀ kan, you don't condemn anybody, any human. Ó lè condemn tó wà lọ́wọ́ èèyàn, but kò ń ṣe pé kò kórìíra ẹ̀ nìyẹn. Ó lè wo pé à ìwà ẹ̀ṣẹ̀ tó ń wù mi ń like ìwà tó ń wù yẹn, but kò ń ṣe pé o kórìíra ẹ̀ nìyẹn. Ìwọ hate, o hate àwọn ẹlẹ́ o, as in you hate people. Wọ́n bá pe case pé ok o, capital offence ni o, government ló fẹ́ take case yìí up. Ok, case ẹni tán pa ìyẹn sosososo, orúkọ ẹni tán ṣe, ó yá, àwọn ẹnìyẹn dà, àwọn tán pa ìyẹn wọn ẹnìyẹn dà, kíní kan ká má ṣe rẹ́ anybody in court. Ẹni aláwọn ò ṣe kí lorúkọ ẹ̀, kí ló ṣẹlẹ̀ ṣe báwọn làwọn náà pa ìyẹn wọn. Àwọn dẹ̀ ti sọ pé àwọn àti ẹni títí tó ṣe kí lorúkọ àwọn ti yanjú case. Governor Ṣèyí Mákindé, so make sense. Ẹ yé máa display ignorant, ẹ yé máa display non-entity ní society. Ń pariwo tí ò mọpọlọ wá, tí ò mọyán lórí. Ẹ yé máa display nonsense ní society wa. Sórí ọmí sógbébọn lọ síbẹ̀ yẹn lọ pa àwọn ọmọ ni. Queen Naomi ló organize the fun fair, you know everything. Ṣùgbọ́n bóyá wàá wá ẹni tí tó sá máa support pé mi sá like ẹni, mi like ẹni, mi like irọ́ dẹ̀ ni. Once you are not God, o ò lè sọ pé kí ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó má débi tó fẹ́ dé. Tọ́lọ́run bá nìkan bá sọ pé no, mi fún ẹ ní kíní yìí ni. Oríyọmí wá sọ̀rọ̀ kan: we want to be governor, but we are not desperate. We want to be governor, I want to be governor, but I'm not desperate. Ìpè ah, by all means, n tó bá gbà. Non-entity lẹ́ ń display, nonsense lẹ́ ń display. Ẹ wá láwọn ẹni tó jẹ́ oníṣẹ̀ṣe lẹ́gbẹ̀ẹ́ yín tí ó tiẹ̀ wá máa pè yín sákìyèsí pé àwọn tí èèyàn ti mọ̀ pé nonsense lẹ máa display tẹ́ bá ti ń ṣerú àwọn nǹkan báyìí. O ò pe principal sórí ọmí lóyìn ṣèbí children carnival wà ń bẹ̀ throughout. So gbọ́ kí kéèyàn kan sọ pé òun kún bẹ́ẹ̀ o. Ó gbọ́ kan sọ pé Oríyọmí mọ̀ pààyàn níbì kan, àwọn mọ̀ tẹ̀yàn kankan pa ní fún children carnival. Ọ̀tọ̀ làwọn tó organize program yẹn, wọ́n gbé advert wá. Alhaji sọ pé ok, èmi náà máa support program yìí nítorí pé ó jẹ́ program ọmọ kéékèèké. Ah, Governor Ṣèyí Mákindé so mọ́ ọpọlọ wá. Ẹ ká fìyẹn lẹ̀ torí mo kàn mọ̀ pé bọ̀bọ̀ yìí mọ̀ tó ń ṣe. You know what he's doing, but you can come to Nigeria and come and protest. O lè wá sí Nigeria fi Germany, wàá wá wà níbẹ̀ yẹn, o dẹ̀ fẹ́ justice fáwọn ọmọ tó wà lè wá sí Nigeria láti wá kó àwọn èèyàn jọ, kẹ́ jáde, kẹ́ lọ sí governor's office àbí ọ́fíìsì Ṣèyí Mákindé. Ẹ má jẹ́ ká pẹ́ lórí yẹn jù, ẹ já kọjá lọ síbi ẹni tó gba fọ́ọ̀mù. Alhaji ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Kí ni àlàyé tàlàjì ṣe? Ẹ jẹ́ àjọ sáré gbọ́ báyìí, mú padà bọ̀.
Èèyàn kan ó ní nílùú èbó lòun wà. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ẹ̀yin èèyàn wa tẹ̀ wá ní diaspora, ẹ máa gbọ́ dáadáa o, ẹ gbọ́ mi o. Èèyàn yẹn ó ní nílùú òyìnbó lòun wà. Ó ní òun èèyàn kan jẹ́ ní 2 million àbí òun sì gbé case wá sí Àgídìgbò. Òun wá gba fọ́ọ̀mù 10,000 àbí fọ́ọ̀mù 10,000. Wọ́n wá bá a pé ẹni tó jẹ́ ní 2 million. Ẹ bá ń ká lọ. Wọ́n press ẹ̀, wọ́n ṣiṣẹ́ lórí ẹni tó jẹ́ ní 2 million. Ẹni yẹn ṣe 200,000. Ìgbà tẹ́ni yẹn kọ̀ tí ò yọjú, iléeṣẹ́ rédíò Àgídìgbò connect pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n track ẹni yẹn.
Kó tó di pé wọ́n rí 200,000 gbà nínú owó yẹn. Ẹ máa gbọ́ mi o. Gbogbo èèyàn tó wà láyé yìí pátápátá ló ní tendency àti bínú. Ó kàn jẹ́ wípé level ìbínú kálukú ló sára ọ̀tọ̀ọ̀tọ̀. Jésù Kristi olùgbàlà lọ́sẹ̀sẹ̀ jíǹde tá à ń ṣe ọdún Easter, ọdún àjíǹde yìí. Wọnú chọ́ọ̀chì ńjọ́ kan, wọ́n ń tajà nínú chọ́ọ̀chì, ó da gbogbo ọjà wọn nù. Torí pé ó ti kìlọ̀ fún wọn pé ilé tí wọ́n ti ń sin Ọlọ́run kì í ṣe ibi tí wọ́n ti máa tajà o. Ó dá gbogbo bẹ̀ nù. Síbẹ̀ orin tá à ń kọ náà kú òun bẹ́ẹ̀, mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́, ẹ̀ṣẹ̀ ní tó gbọ́rọ̀ nínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí. Wọ́n provoke ẹ̀, ọ̀dà gbogbo ọjà tí wọ́n ń tà ní ìjọsìn nù, kò yọ kúrò nínú òjíṣẹ́ Ọlọ́run o. Ọ̀rọ̀ sọ pé òun ọ̀ràn ń sẹ́ mọ́ nítorí wípé ìkọjá àyè gbáà ni lẹ́yìn tí wọ́n ti sọ̀rọ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ogun ẹ̀sìn tó dàrí láyé pátápátá, kò sí èyí tí máa bẹ̀rù fún tí máa bẹ̀rẹ̀ fúnra rẹ̀. Ìgbà bá sún àwọn mùsùlùmí kò giri tó di wàhálà náà, làwọn náà máa pé ẹ kọjú sí wọn. Ẹ rí à ń ṣe bí ipá àrí ni, ń gbọ́ à ń ṣe bí ipá àgbọ́ ni. Torí wípé èèyàn bá ń bẹ́lẹ́dẹ̀ ẹja sí nǹkan létí létí ẹrọ̀fọ̀, inú ẹlẹ́dẹ̀ máa dùn ni. Aláṣọ funfun oní ọ̀fẹ́ ẹlẹ́dẹ̀ ẹlẹ̀ létí ẹrọ̀fọ̀ kó máa gbé wàhálà rẹ̀ lọ. Tó bá tán kó sínú ẹrọ̀fọ̀, ẹrọ̀fọ̀ ẹlẹ́dẹ̀ ọmọ jubilate ni, ìbànújẹ́ ni ó sì jẹ́ fáláṣọ funfun. Epo pupa tí ń sọ fáláṣọ funfun pé ó yá máa bọ̀ jájọ fà á jájọ jà, aláṣọ funfun ni ó fi ilẹ̀ tí ó bá tiẹ̀ lọ tọrọ mọ̀ pé fẹ́ tepo sásọ àlà òun ni. Ó ní yangi tó sì ru yangi tí ń lé elépo pupa kiri, ó fẹ́ bá lọ́jà jẹ́ ni, ó fẹ́ depo rẹ̀ nù ni. Ẹ bá rí ẹni tó ru gàrí, tó bá rẹni tó kó yanrìn tí ń tẹ̀lé tí ń tẹ̀lé, ó fẹ́ da yèpẹ̀ sí gàrí ẹ̀ ní kó filẹ̀. Ìdí sùúrù tá à ń ṣe nìyẹn. Ẹ wá máa gbọ́ talẹ́ òní, máa yàn kẹ́ ẹ lè bá a gbọ́. Oríyọmí, you don't need it. Oríyọmí ò bá fi wọ́n lẹ̀. Oríyọmí this and that. Tó bá tó àkókò wèrè sún wèrè sún, tó bá sún kàn gidi yóò bù ní jẹ o. Àti patience wa àti àmójúkúrò wa àti tolerance wa, ẹ ti ń fẹ́ fà wá, ó ti fẹ́ reach elastic limit. Tó bá dẹ̀ reach elastic limit, ẹ̀yin náà lè mọ̀ like ẹ o. Kò sí ní táwa ṣe o, ṣùgbọ́n á fà yín lọ́lọ́run lọ́wọ́. Tá a bá sì fà yín lọ́lọ́run lọ́wọ́ nídìí òdodo, ẹ dààmú o. Tá a bá fà yín lọ́lọ́run lọ́wọ́ nídìí òdodo, ẹ dààmú o. Ẹja filẹ̀ wa. Ìgbà tó bẹ̀rẹ̀ transaction pẹ̀lú ẹni tí yóò jẹ́ ọ́ ní ₦2 million, àmọ́ sí àmọ̀gbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, àbá yín dá sí i. A wà láyé ńgbà náà, òfin transaction yín òfin lọ̀ wá. Tọ́pa yín pọ̀, àmọ́ sí ó di pọ́nítọ̀ tó trust ńgbà náà padà, ó kówó ẹ̀ sọ́wọ́, kò fún ẹ ní 2 million. Ìlú èbó lọ́wọ́ o. Ó wá ní ibi tó rò pé ẹ ti lè bọ́ gbowó rẹ ni pé kó wá ságídìgbò, wọ́n gba fọ́ọ̀mù ₦10,000. Bí ìkẹ́ wọ́n connect àgídìgbò, connect pẹ̀lú ọlọ́pàá, wọ́n track ẹni yẹn, ó san two, kò fẹ́ sanwó. Àgídìgbò dúró lé lọ́rùn, ó san 200,000 nínú ₦2 million. Ṣé pé 200,000 yẹn wà lápò àgídìgbò, ó ti gbowó rẹ o. Next thing tó wàá ṣe ni pé àwọn blogger tí wọ́n wà ń bẹ̀ tẹ́lẹ̀ kó tó wá bá àgídìgbò wá lọ bá wọn. Wọ́n máa gbọ́ obìnrin tó náà bímọ tí ó fẹ́ fojú sunkún ọmọ o. Nínú àwọn ọmọ tó wá ń ṣe case ẹ, ọmọ méjì ló ń ṣe case rẹ̀. Ọmọ tó jẹ́ pé ó gbéra láti Ìbàdàn, case míì ló lọ ṣe nípínlẹ̀ Ondo ní Àkúrẹ́, case míì ló lọ ṣe lákúrẹ́. Ó dé Ìbàdàn láti ibi tó lọ ṣe case lákúrẹ́ òun ìní òdìdé mọ́ títí tó fi jáde láyé. Òun ọmọ yẹn fìyà lẹ̀, ó fìyàwó lẹ̀ o, ó fẹ̀gbọ́n lẹ̀, ó fàbúrò lẹ̀ o. Ọmọ tó ń ṣe case ìyá yẹn nìyẹn o, tó náà bímọ, tó náà sì fẹ́ fojú sunkún ọmọ. Ṣé ẹ mọ̀ wo case ìyá oní 2 million yẹn, ọmọ tó ń ṣe case ẹ̀ nìyẹn o. Case ẹlòmíì náà lọ tẹ̀lé lọ sákúrẹ́, aráàlú èbó náà ló ń tọ̀ ọ̀hún tó tẹ̀lé lọ bá gba ẹ̀tọ́ rẹ̀, lọ bá gba ilẹ̀ rẹ̀ lákúrẹ́, tó dé tí ò lè jáde nínú ilé mọ́ tó fi jáde láyé. Ó tẹ nǹkan mọ́lẹ̀ ní o, ó fara kó nǹkan nínú oko ní o. Ọmọ yẹn ò jáde láyé, kò jáde nínú ilé mọ́ tó fi jáde láyé. Ìyá rẹ̀ dààmú, ẹ̀gbọ́n rẹ̀ dààmú, àwọn àbúrò rẹ̀ dààmú, ìyàwó ẹ̀ dààmú. Àwa náà fúnra wa ń bì anáwó anára tú tí sọ̀rọ̀ 2 million yẹn o. Ọlọ́run ọmọ yẹn tó lọ sórí ọmọ yẹn kó tó jáde láyé o. Ọmọ yẹn jáde láyé, ọmọ yẹn kú. Ẹni tó ń bá ṣe case rẹ̀ lọ nìyẹn o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ ti já, ọmọ ti kú. Ẹmọ tó dẹ̀ kú yẹn, òun ló lead team àwọn tó ń ṣe case ìyá oní ₦2 million yìí. Ó wá lọ bá blogger, ó wá bẹ̀rẹ̀, ó wá ní ìtókù tóun ó ṣe ni pé òun ó borí Yọmí ló kọjá ẹ nítorí kíni? Nítorí pé case yẹn o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin oníṣẹ̀ṣe, á mọ̀ yín, ọmọlúàbí la mọ̀ yín sí. Kódà a máa fi yín bá àwọn tó jẹ́ mùsùlùmí àtàwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì sọ̀rọ̀ tẹ́lẹ̀ ṣáájú àkókò yìí. Ọmọlúàbí la mọ̀ yín sí. Ẹsẹ̀ ẹranko ti fẹ́ dàpọ̀ mẹ́sẹ̀ èèyàn láwùjọ àwọn oníṣẹ̀ṣe o. Àwọn ọmọ tí ọ̀dà kankan mọ̀ tí wọ́n ń wọ àwùjọ oníṣẹ̀ṣe yìí, ẹ dá wọn jókòó kẹ́ ẹ fi hàn wọ́n. Ẹ dá wọn jókòó, ẹ kọ́ wọn bẹ́ẹ̀ yẹn ṣe lo ayé. Tó wọ́n mọ̀ pé ìṣẹ̀ṣe ló promote ìṣẹ̀ṣe. Tó bá ṣe blogger, tá a mọ̀ pọ̀ fẹ́ mọ̀ búyàn ni, mọ̀ ya ṣe blogger rẹ kọ́ mọ̀ búyàn tó wáyé wá bú. Ìkan nínú àwọn tó lọ ń promote ìṣẹ̀ṣe, me, I will not mention your name because your matter is immaterial.
But mo kàn rò pé information is needed at this period of time fún gbogbo ọmọ Nàìjíríà, kẹlòmíì ò tún tó jáde. Ni ìyá yẹn wá lọ bá pé òun fẹ́ borí Yomi Hamzat ló kọjẹ́. Torí kíni? Nítorí pé ọlá àbò ń ṣe case òun lọ mọ́ àdẹ̀gbà 10,000 owó fọ́ọ̀mù, àkànbó ń gba 200,000 ní àgbà yòókù ń bẹ̀. Ìyá yìí tó ń sọ̀rọ̀ yìí, ṣé kìí ṣe pátẹ́gùn ìlú èbó ọ fẹ́ sí yín lórí lọ́nà òdì tẹ́ ẹ ti wà depressed? Ẹ̀yin náà bímọ, ẹ dẹ̀ fẹ́ jẹun ọmọ yín. Ìyá kan ló bí ọmọ tó nídìí case yín tó ń ti jáde láyé náà. Kí lẹ fẹ́ ká ṣe gangan? This particular matter, àti gbé lórí rédíò, àti call out ẹni tó jẹ wọ́n lówó o. Àwọn ẹ̀ ó mà ṣe o, àwọn oníṣẹ̀ṣe ẹgbẹ́ wọn ti pe ẹni tó jẹ wọ́n lówó láti Germany tẹ́lẹ̀, àwọn ọjọ́ yẹn jú ẹ̀ láàrin ara àwọn tó ti jọ ń sọ̀rọ̀ o. Ìbéèrè ni pé even tí ò bá tiẹ̀ jẹ́ bá gan, tá a bá tiẹ̀ tí ì ṣe débẹ̀ yẹn gan, so what? Kí woman yẹn tó orí wa bá a lè wúlò fàyè ẹ, o ò rí blogger yẹn lẹ́gbàá yẹn kó lọ bá a dẹ̀ bẹ́ẹ̀ ṣiṣẹ́ yẹn dé level yẹn. So the next thing you could do ni pé ọ̀fẹ́ bantọ́lọ́ ń ṣe jẹ́ ọba ìwọ àti àwọn tó rán ọba tó lọ́n ṣe jẹ́ ìwọ. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Abẹ́lọ́run ọlá arúgbésẹ̀ tó gbé yìí. Ìyá ló bí Azeez, ọmọ tó jáde láyé. Bí wọ́n ṣe ń kírú wọn, bí wọ́n ṣe ń kírú wọn, tí o bá dá ní tó ń ṣe dúró báyìí, tó o bá kọjá bẹ́ẹ̀, á sì bẹ́ lọ́hùn kọ́ ọmọ bí Azeez ṣe feel nígbà tó ọmọ rẹ̀ jáde láyé. Ọmọ tó ránṣẹ́, mi fẹ́ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣé wọ́n mọ àdánù ńlá tó bá àwa látàrí pé àwọn ọmọ ń jà fẹ́tọ̀ ẹni ẹlẹ́ni, ọmọ ọlọ́mọ jáde láyé? Ìrẹsì lọ́ra ránṣẹ́ síyàwó ẹ̀ ni, àbí gàrí lọ́ra ránṣẹ́ síyàwó ẹ̀ látìgbà náà? Àwọn ọmọ rò pé ẹlòmíì tó àwọn ọmọ rò pé bẹ́ẹ̀ ṣe jáde yẹn, ọpọlọ yóò kún sí ni. Àwọn ọmọ pé tún máa wálẹ̀ sí ni. Kí wọ́n náà sì mọ̀ pé ọmọ yẹn ti kú. Ọmọ ọdún mélòó? 30 plus. Azeez ó ti ju 32, 33 lọ. Lórí ọ̀rọ̀ lórí kí wọ́n máa yàn yàn jẹ, tọ́gà wá gbé lọ́wọ́ ni, ó yá, ìwọ lọ báyìí, ìwọ lọ báyìí, ìwọ lọ báyìí. Ó wá ní the next thing, ó ń gbígbà tí dídìrín yẹn náà ń sọ̀rọ̀, ó dẹ̀ sọ pé Azeez ti kú. So you don't care about that. Wọ́n gba ₦10,000 rẹ̀, àwa bẹ́ẹ̀ get 200,000. Ó sì fẹ́ bá wa ló kọjá torí pé ọgbà fọ́ọ̀mù 10,000 kàtó bọ̀ get ẹ̀. Come and collect your ₦10,000. Wá gbà fún alákàntì ká send ẹ̀ sí ẹ. Gbogbo service ó sanwó service tá render o. 200,000 tó gbà, àwọn ọgbà percentage nù ẹ o. Wo wá gba ₦10,000 rẹ. Kódà a kó 10,000 rẹ, a kó lẹ̀ báyìí, a wà dà níyàn sí, a wà kó kọ̀ rẹ sí pé 10,000 yá yìí la fẹ́ kó fún yìí o. Tó o bá yọjú, a wà lọ kó fún oníbàárà pẹ̀lú àníyàn pé wọ́n la kó lé lọ́wọ́, a wà fà ọ́ lọ́lọ́run lọ́wọ́, yòókù ọ̀wá kù wà tọ́lọ́run. Ìyẹn fúnru yín tó tún kù. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà, lóòótọ́ Oríyọmí Hamzat fẹ́ jáde, network ti lọ. Lóòótọ́ lóríyọmí Hamzat fẹ́ jáde fúnpò gómìnà o. Tó bá jẹ́ plan àwọn opposition nìyẹn, mo fẹ́ kẹ́ ẹ múra lẹ̀ dáadáa. Ẹ tí ì gbọ́ nǹkan kan o. Ẹ tí wọ́n ra rẹ̀ lọ́wọ́ wa tí wọn ò tí ì gbalẹ̀ wọn tán, wọ́n ń bọ̀ lórí rédíò, wọ́n ń bọ̀ lọ́wọ́ bá blogger wípé ẹ̀yin o, ọ̀tàlẹ̀ fún wa kò tí ì gbalẹ̀ wa o. Ẹ sọ fún ẹ pé business lélẹ́yìn, ìjọba làwa fẹ́ ṣe. Níjọ́ kan ọlọ́fìdítì ọlọ́kadà kan ọba mọ́tò ẹ̀jẹ̀ àwọn ọmọ kìnnì kan ní ó múlẹ̀ báyìí, ọgbà yẹn kùkù sọ fún pé èèyàn ni mí, mo lè gbá yẹn kùkù, wọ́n lè gbé mi náà kùkù. I'm a woman being like you. That does not prevent me from doing the needful. Irú wọn ń bọ̀, irú wọn pọ̀. Wọ́n gé wa báyìí pé ó bínú jọ̀kan báyìí lórí rédíò, bí wọ́n lè rè pé sí èèyàn ni mí àbáńgẹ́lì, mo sì tún lè bínú, èèyàn ni mí. Wọ́n wàá parọ́ oríṣiríṣi fún yín. Irú àwọn èèyàn báyìí náà jáde because mo rò pé tí ìbá ṣe pé bó bá mú nǹkan contest if anything àbí mo ní aspiration yẹn, n rò pé ó lè jáde kó máa sọ tí ń sọ yẹn. Ó dẹ̀ jáde, ó dẹ̀ nu mọ́ṣèlú, ó nu mọ́ gbogbo ẹ̀. Gbogbo àwọn tán ránṣẹ́ wọ́n ń bọ̀. Ẹ̀yẹn sáàkì wọn káàbọ̀ pé ẹ ti gbọ́ Oríyọmí ṣe léyìí, ó ṣe tọ̀hún, ẹ sọ pé ẹ ti gbọ́. Ẹgbẹ́ sẹ́gbẹ́ ìtọ́da náà tá a ṣe àlìsí tí ọ̀dà a lè jẹ́ yín lówó àmọ́ tí ì san wọ́n lè lówó cooperative o, àwọn ò tí ì gbà tán o, ẹ kìíní kan o, ẹ lọ bá wọn, ẹ sọ fún wọn pé ètò fún yín kọ́, ẹ sọ fún wọn pé sówó yín sọ́wọ́ ẹ̀ lọ́ wà. Ẹni wọn kálukú lọ dín pẹ̀lú businesses tó bá pa wá pọ̀, because when the time comes, when the time comes, wọ́n ní òṣèlú ẹ̀bà wọ́n máa ń lẹ̀ mọ́ yàn ni.
Wọ́n tó bá fẹ́ lẹ ẹ̀bà mọ́ èèyàn lásìkò tá a wà yìí, ronú tí wọ́n pè ní cyberbully. Ẹni tó rán ọ lẹ́bà, ó lè máa jẹ yán lé o. Ẹ̀bà tó fún ọ, ó lè mọ́ kúrò lọ́wọ́ rẹ láéláé, kó sì padà ràn ìran rẹ. Gbogbo ẹ̀yin tí à ń ṣe nǹkan dáadáa fún, táwa ń fi ẹ̀mí tiwa lélẹ̀ láti ṣe dáadáa fún yín, tẹ́ ẹ tún dàbí irú ìyá yìí, ah, wàláì, ẹ fẹ́ kẹ́ni rí ó wà láwùjọ, ẹ fẹ́, ah, oh God, ṣé ẹ má dúró mẹ̀kúnnù tí ò rówó file case gan débi pé yóò tiẹ̀ rówó sí case, tí ò rówó file case, tí ẹ mọye tó ń file case tó fi san 10,000, tá a bọ̀ gba 200,000 jáde? Àkúkú mo wọ̀ náà, bóyá ẹ lura yín jìbìtì ni, bóyá ó ń jìbìtì wọ náà, bóyá jìbìtì, bóyá pàdé wàyó ni. Àwa ń sọ eléyìí kó máa jẹ́ last warning, kẹ́ ẹ ṣe sùúrù fẹ́mi ara yín, kẹ́ ẹ bá làákà yín sọ̀rọ̀ kẹ́ ẹ tó sọ̀rọ̀. Your case is no more in Agidigbo. Tó bá fẹ́ gbowó ẹ, lọ bẹ́ni tó jẹ lówó àtìgbà bullet tó lórí ọ̀rọ̀ tiẹ̀ já fèsì tẹlòmíì tí ó mọ̀ọ́re. Àní ẹ mọ̀ọ́re sí wa, ṣùgbọ́n tẹ́ ẹ bá tá a bá ṣe dáadáa sí yín, ìwọ náà ṣe fẹ́ lòmíì, dáadáa ó padà kárí láwùjọ wa. Ẹ yé discourage àwọn tó ń fẹ̀mí wọn lélẹ̀ láti tún tayé tí ń ṣe.
It's alright. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Aláàjì, ẹ gbọ́ bá Aláàjì ṣe ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa gbogbo àwọn tí ẹni tó sọ pé òun wá sí Àgídìgbò, ó wá gba fọ́ọ̀mù ₦10,000. Normally, organizations ní Àgídìgbò, ó dẹ̀ ti ní ìpele nípele bọ́n ṣe gbé gbogbo kinní yẹn kalẹ̀. Tó bá fẹ́ ṣe kinní o, wàá gba fọ́ọ̀mù ₦10,000 o. And ibi tán fi fọ́ọ̀mù 10,000 yẹn sí fáwọn tán mọ̀ pọ́n lè afford ẹ̀ ni. Tó bá jẹ́ pé alábàárò mi ló fẹ́ sí, wọ́n mọ̀ pé àwọn tó fẹ́ wá sí alábàárò mi, ìdá kò jẹ́ pé wọ́n ní nǹkan kan, o kì í fowó, wọn kì í fowó gbà yẹn. Ṣùgbọ́n in charge ibi tán gbé fọ́ọ̀mù tó gba fọ́ọ̀mù 10,000 sí, in charge bóyá pé wọ́n a fẹ́ lọ gbalẹ̀ o, a fẹ́ lọ gba nǹkan kan o, a fẹ́ lọ ṣègbà, a fẹ́ lọ sàwọn tẹ̀ àlójúmọ́ lẹ́yìn ṣe, in charge yẹn náà fi pé tó bá fẹ́ gba fọ́ọ̀mù, wàá san ₦10,000, wàá fi gba fọ́ọ̀mù. Organizations làgídìgbò, ṣé kán máa rówó maintain tán ṣe gbé kalẹ̀ ni? Ó wá gba fọ́ọ̀mù according to bí Alhaji ṣe explain, torí mo fẹ́ ṣàlàyé àwọn kankan, bóyá mo mọ̀ pàkàn bí ọlọ́ba àbí kí lórúkọ bọ̀bọ̀ yẹn, wọn kò understanding tó ń ṣe o, ó mọ gbogbo tó ń ṣe o. Hatred lásán ni, ìkórìíra, mo kórìíra ẹni. Wọn náà lè bounce lórí case yẹn. Ah ah, ṣé ìwọ ni wọ́n forí ti ẹrun mú pé wò ó lè báyẹn ṣe case kò win ni? Bọ́ sórí ẹ̀, èèyàn gba ₦10,000 ẹ ó dẹ̀ petition court, kó sọ pé Alhaji gba án fraud ẹ, wọ́n gba ₦10,000 lọ́wọ́ ẹ̀, tàbí kí wọn náà bọ́ sórí só púpọ̀ ju tí wọn náà bọ́ sórí ẹ̀ lọ ni. Àwọn lè bọ́ sórí ẹ̀ náà kó lọ bá gbalẹ̀, ó lè bọ́ sórí, àbí kó pe àwọn èèyàn. Ṣé ẹ̀yin náà ní family ní Nàìjíríà bí báyìí ni? Ẹ ní family, ó lè bọ́ sórí ẹ̀ kí wọn náà lọ kó lọ bá gbalẹ̀. Ah, ẹ nílò refund, ẹ bọ́ ságídìgbò kó wá ṣe kí lórúkọ ẹ̀ náà. As in, tí o bọ̀bọ̀ yìí, nonsense ló ń display ní social media, nonsense ló ń display. Kẹ́ẹ̀dẹ̀ pé 100 wàhálà ẹ̀ lè dá wheels Ọlọ́run dúró. Problem kan tó ń táwọn èèyàn máa ń gbàgbé nìyẹn. Kẹ́ pé 100,000, ẹ lè dá wheels Ọlọ́run dúró, because gbogbo sẹ́rí tẹ́ bá fẹ́ ṣe nǹkan báyìí tó jẹ́ pé ẹ like Alhaji Oríyọmí, ẹ like Oríyọmí rárá. Sẹ́rí àwọn cases tẹ́ mọ̀ gbé jáde, àwọn ọ̀rọ̀ tẹ́ mọ̀ sọ, ẹ jẹ́ kó jẹ́ ilé táwọn èèyàn bá máa rí báyìí, táwọn máa ronú lórí pé ẹni dẹ̀ ní point o. Ẹ má jẹ́ wọn jẹ́ pé ẹ má kàn máa display ní nonentity ní social media. Ẹ mọ̀ wá ọ̀rọ̀ tó jẹ́ pé tẹ́ bá sọ lẹ́ẹ̀kan gan, àwọn èèyàn ò wò pé ok, for example, irú ọ̀rọ̀ ń sin báyìí, ẹ ọ̀rọ̀ tó ẹni tó gbowó lẹ̀ lọ́wọ́ ẹ̀ tó wá sọ pé ó fẹ́ refund ẹ̀ tàbí ó fẹ́ lọ fi ṣe kí lórúkọ ẹ̀, ah, Aláàjì ó refund ẹ̀, mọ́ lè má dá padà fún bẹ́ẹ̀, lọ́ fi ṣe ìtọrẹ àánú. Ẹ wá sọ̀rọ̀ sí lórí, ẹ má gba ìgbín lẹ́gùn káàkiri. Ìdí náà, ok, ta ló lè ronú pẹ̀lú yín? Ó yá, ẹgbẹ́ sí dèdè làákàyè. Ta ló lè ronú pẹ̀lú yín pẹ̀lú gbogbo nonsense tẹ display yìí? Ẹ lọ wo gbogbo comment. Aláàjì jẹ́ kó yé wa pé ẹni tí tó wà ní in charge case yẹn, torí tán bá ti ńgbà tí òun ṣe case tiẹ̀ nìkan náà gbé wá, ṣùgbọ́n ó possible kó jẹ́ pé Àkànbí ọlọ́ba àbí kankan, òun náà ló send bọ̀bọ̀ yẹn, òun náà ló send woman yẹn. Ha, ohun tó máa ṣẹlẹ̀ nìyẹn. Ha, Ọlọ́run máa ṣàánú. Iṣẹ́ tálájì máa gbé dání, àwọn iṣẹ́ tó máa lé ní. Àkànbí ọlọ́ba ló send woman yẹn o. Tẹ bá wo dáadáa, òun ló send woman yẹn o. Trap náà fi kíní yẹn ṣe o fún Aláàjì. Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ fẹ́ yọ Aláàjì. Ìwọ náà wá lè bọ́ sórí ẹ̀, ìwọ náà lè bọ́ sórí ẹ̀. And irú owó tán sọ pé bóyá ₦200,000 tó rí gbà yẹn, ó lè dá padà.
Ẹ̀ kan kan à ṣe case mọ́, ṣé dandan ni? Aláàjì wọn ṣe case mọ́, ìwọ náà bọ́ sórí ẹ̀. Ó gba fọ́ọ̀mù, àìmọyemọye fọ́ọ̀mù báǹkì gan téèyàn máa ń gbà kan tó yẹ pé at the end of the day àní rọ́ṣùrù and fọ́ọ̀mù tó bá ti gbà, owó fọ́ọ̀mù ló gbà sàn fún ẹni fọ́ọ̀mù sóò fi ilẹ̀. Ó yá, ìwọ náà bọ́ sórí ẹ̀. Ṣèbí plan yín ni, plan wọn á jọ di níṣẹ́. Àkànbí Ọlọ́ba àti woman yẹn jọ di ní, wọ́n jọ di ní, wọ́n jọ wá trap aláàjì ni. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ yọ aláàjì ló jẹ́ káwọn wise nípa ẹ̀. Ẹ̀mí bá kinní yẹn lọ o. Ó possible kó jẹ́ pé ẹni tó ń bá fa ọ̀rọ̀ ilẹ̀ yẹn ló padà sàṣì ẹni tó wà ní in charge case yẹn, wọ́n padà pa ọmọ yẹn bọ̀ kò sí tó kàn án. Ihun tí mo fi sọ níbẹ̀rẹ̀ nìyẹn pé ẹni tó bá ti ní ẹ̀mí ìkórira arákùnrin rẹ̀ ní ẹ̀mí pé bóyá torí pé ó ń ṣe nǹkan báyìí, mo kàn kórìíra ẹ̀, mo kàn hate ẹ̀, ẹnìyẹn lè pààyàn, ẹnìyẹn lè gbẹ̀mí èèyàn. Yóò wá yá yín lẹ́nu, ó máa jọ yín lójú ẹ̀yìn torí ìlérí Ọlọ́run làwa nígbàgbọ́ pé yóò ṣẹ nínú ayé Alhaji Oríyọmí. Ìlérí Ọlọ́run làwa nígbàgbọ́ pé yóò ṣẹ nínú ayé ẹ̀. Yóò yá yín lẹ́nu. Eléyìí lè pààyàn sí eléyìí, ó lè pààyàn sálàjì gan lọ́rùn. Àní gbogbo ọ̀rọ̀ tí ìdí nìyẹn tí mo fi ń sọ nígbà bẹ̀rẹ̀ pé àní ẹni tó bá ti kórìíra arákùnrin rẹ̀, ó lè pa èèyàn. Ìkórìíra ló máa ń síwájú, ìpààyàn máa ń tẹ̀lé. Ìwọ tó bá kórìíra èèyàn pé torí pé mi kàn sáà láìkẹ́ ni, gbogbo ọ̀run pátá tó bá jẹ́ pé kó pa èèyàn, kí Àkànbí ó pa èèyàn ló lè fi kó wàhálà sí ọrùn Aláàjì láti má jẹ́ kó rójú kíní governorship kíní yẹn, wàhálà Àkànbí Ọlọ́ba lè ṣe. Ọlọ́run, Àkànbí Ọlọ́ba lè tó bá jẹ́ pé kó pa èèyàn, kó pa èèyàn, bóyá spiritual o, bóyá physical o, kó pa èèyàn sí Aláàjì lọ́rùn, kó wá pa èèyàn sínú ilé wọn, ká wá máa wá wọn kiri pẹ̀lú hatred. Ẹja jọjọ, ẹja jọ wò ó, ṣé Àkànbí Ọlọ́ba ò lè ṣe? Wàhálà ìwò máa ṣe. Ìdí nìyẹn tí mo fi wá sọ nígbẹ̀rẹ̀ pé tó bá jẹ́ pé eléyìí lẹ́ ń pè ní ìṣẹ̀ṣe, eléyìí tẹ́yìn sọ pé ń ṣe, ẹ worst jà wọ́n tẹ́ ń condemn lọ o, ẹ worst jà wọ́n tẹ́ ń condemn lọ o. Tó bá jẹ́ pé eléyìí lẹ́ ń pè ní ìṣẹ̀ṣe tákànbí Ọlọ́ba ń ṣe yìí lẹ́ ń pè ní ìṣẹ̀ṣe, eléyìí lè pààyàn sálàjì lọ́rùn láti fi dá wa. Tó bá jẹ́ pé ó ní opportunity wípé kò ń sá bí mo ṣe kórìíra ẹni, kí ló fẹ́, kò gbọdọ̀ sí governor, yóò ṣe àṣe governor, eléyìí lè pààyàn sálàjì lọ́rùn o. Ìkórìíra ló máa ń síwájú, ìpànìyàn wa máa ń tẹ̀lé. Bí mo ṣe wà yìí, anybody ò kí ń rán mi iṣẹ́ sí yàn, but psychologically, tí n bá rí i pé kí lè ṣe nonsense ló ń display ní social media, kí ló ń ṣe ẹ́? Ẹni tá a bá rí i pé ó bá ṣe dáadáa, àwa máa ń tẹ̀lé wọn. Go and ask, go and ask about me. Kò sẹ́ni náà lórí social media yìí tó lè sọ pé King Ọlá gba ₦1 lọ́wọ́ mi láti fi bu ẹnìkan báyìí. But ìwọ tó bá ń ṣe dáadáa, wò support ẹ̀, á fún ẹ ní full support. Bó ṣe yẹ kí life ṣe rí nìyẹn. Christian ni mí, I'm a Christian apologist. I know about Islam, I know about Christianity, I know about traditional religion very well. Mo mọ̀ nípa ẹ̀ dáadáa. I'm a Christian apologist. Ṣùgbọ́n torí pé mo wá jẹ́ Christian tí mo dẹ̀ mọ̀ nípa gbogbo àwọn kìnìún yẹn dáadáa, kò wá sọ pé kí n rí ìwà dáadáa tẹ́nìkan hù nínú ẹ̀sìn mi kí n mọ́ lè akọ́lé rẹ̀ wípé eléyìí ń ṣe dáadáa. Ẹ̀sìn ọ̀tọ̀, ẹ fẹ̀sìn lẹ̀. Ẹ̀sìn máa ń fìyàn ṣẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ gbà téèyàn ò bá wà very careful. Ìwà ìjọmọlúàbí èèyàn ọ̀tọ̀ nìyẹn. I'm a Christian. Mo mọ̀ nípa Islam dáadáa. Mo mọ̀ tí a bá sọ pé ìkéyàn mọ̀ mú tí mo farabalẹ̀ lọ study ni. Nígbà tá a bá ń pè sọ nípa apologist, we understand what apologist. Ṣùgbọ́n nígbà tí mo ń wo ìwà tí Alhaji ń wù, tí mo ń wo ìṣe wọn, tí mo ń wo his attitude towards people, mo rí i pé no, ẹ̀sìn ọ̀tọ̀, ẹ jẹ́ á fẹ̀sìn lẹ̀, ẹ jẹ́ ká wá gbé humanity síwájú, ẹ jẹ́ ká gbé ìjọmọlúàbí síwájú, ẹ jẹ́ ká gbé èèyàn ní gbogbo wa síwájú, ká wá support ìjọmọlúàbí àwọn èèyàn. Ìgbà tí case Adédoyin àti Timothy, ẹni yóò ṣe wò pé Timothy o, Christian ni, Adédoyin Muslim ni, kó wá wò pé ah no, ẹ má jẹ́ kí n support ẹlẹ́sìn mi. Ṣùgbọ́n ilé sọ pé irọ́, ó dúró ti case yẹn títí débi pé bí Adédoyin ṣe strong tó, ó make sure pé òun take àwọn necessary things tó dẹ̀ fi rí justice lórí case yẹn. You don't see anything. Ó sọ̀rọ̀ sẹ́rù ẹnìyẹn tó wá wò pé ah ok, Christian ni Timothy, kò gbọ́, kò yẹ kó kú lásán. Sẹ́rù ẹ̀yìn nìyẹn ló wá yẹ kí káwa táwa jẹ́ Christian wá wò pé ah no, ẹni yìí Muslim ni nà, kò yẹ kó ṣe kinní kan. Psychologically, so bá làákàyè mu. Ibo la wá fi jọmọlúàbí wá sí? Tó bá yẹ pé táwa wá ń pè ní Christian yẹn Mi ì lè ever sínú Christian láyé, because kí ni ó ní pé a pa gbogbo òfin pọ̀ di méjì péré: fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, fẹ́ Ọlọ́run rẹ. Ó ní kò sì sí òfin tó ju èyí lọ, because ẹni tó bá fẹ́, ò ní pa. Ẹni tó bá fẹ́, ò ní kórìíra ẹ̀. Ẹni tó bá fẹ́, ò ní jíǹkẹ́ ẹ̀. Ẹni tó bá fẹ́, ò ní fẹ́ jẹ́ kó ṣubú. Ẹni tó bá fẹ́, ò ní fẹ́ jẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ sí. Dẹ̀ fẹ́ Ọlọ́run rẹ. Ìyẹn mi pé kó o fi gbogbo ọkàn rẹ, kó o fi fún Ọlọ́run. Kó ní kò sí òfin tó ju méjèèjì yìí lọ mọ́. Gbogbo ẹ má jalè, ẹ má ṣe kinní kan, ẹ má gbobìnrin ẹlómi, ẹ má ṣe gbá, ẹ má ṣàgbèrè. Ẹni téèyàn ò bá fẹ́ lèèyàn máa ń ṣe gbogbo ẹ̀ṣẹ̀ pẹ̀lú. Tó bá wá jẹ́ pé ntẹ́yìn wá ń display yìí náà wá ń pè ní ìṣẹ̀ṣe, ó ń rí èèyàn la o. Mi ní parọ́ fún yín, mo dẹ̀ ń pe gbogbo àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, ẹ caution àwọn eléyìí. N táwa mọ̀ ṣẹ̀ṣe sí kọ́ lélẹ̀, àwa mọ̀ ṣẹ̀ṣe bí ẹ̀sìn tó nífẹ̀ẹ́. Kéèyàn onífẹ̀ẹ́ ò sọ pé kéèyàn ò gba nonsense, kò sọ pé kéèyàn ò gba arìndìn. Méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo lè nífẹ̀ẹ́, kó dẹ̀ fẹ́ convince mi lórí pé ah, nǹkan báyìí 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 o, ẹ̀ ẹ̀ n tí mo ń ṣe ò dáa. Kí n sọ fún ẹ pé kí ni reason tí mo ṣe tí mi ń ṣe ò dáa, kó sọ tèmi, kémi sọ tó mọ̀ pé tọ̀dọ̀ ti tiẹ̀ gan ni ò dáa. Kó ń ṣe pé bẹ́ẹ̀ mi nífẹ̀ẹ́, mo ń ṣàlàyé fún ẹni. Ṣùgbọ́n tí ìkórìíra bá ti ń wọ̀, ó ti ń burú, ó ti ń jẹ́ nǹkan tó lágbára, because inú ìkórìíra òun ni ìpànìyàn ó ti wá. Tó bá yẹ pé tẹ́yìn display yìí o, òun náà ń pè ní ìṣẹ̀ṣe, kò ń sòun, kò ń sòun. Mo ẹ̀yin oníṣẹ̀ṣe, mo ti ń defend yín gbẹ́ nílò láti máa caution àwọn eléyìí kàn display non-entity ní society ni. As for the case, ògbọ́n náà lè bọ́ sórí ẹ̀, bọ́ sórí ẹ̀ náà, tàbí kó petition Alhaji sí court, kó wá sí Nàìjíríà, àbí kó lead the protest ṣe kán bẹ́ẹ̀. Nígbà case Adédoyin, ààrẹ ò sàn kankan. Mélòó mélòó cases tó ti wá tó ti solve, òórí kankan gbé, òórí kankan gbé rí mbẹ̀. Ìkórìíra ni. Ẹgbẹ́ tí wọ́n ń pè ní ṣẹ̀ṣẹ̀ rè ó worst jà wọn tí tó ń condemn lọ. Ah, no, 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 ó worst jà wọn tó ń condemn lọ. Ah, no, ah, no. Ṣe bẹ́ẹ̀ nǹkan yẹn nínú ìwé ni ẹni ẹ̀ ń pààyàn bí báyìí, wọ́n ṣe kinní kan. Ah, ìwà tí wọ́n gan wá ń wù yìí, ó kọjá n táwa ń rí ní iwájú nípa àwọn kan ń pààyàn wájú. Ẹgbẹ́ tó ń pè ní ah, no, ìṣẹ̀ṣe ti ẹ̀kọ́ lélẹ̀ bọ̀. Ẹ̀yin oníṣẹ̀ṣe nílò láti máa caution àwọn èèyàn yín. Ìfẹ́ làkójá òfin. Ká kórìíra ara wa kò gbé wa débi kankan. Ẹni tó bá ń ṣe nǹkan tó tọ́, ẹja akọ́lé rẹ̀ pé ó tọ́, despite no matter religion he is. Ìgbà tí Governor Ṣèyí Mákindé máa wọlé, Alhaji Oríyọmí Hamzat, I know his impact. Kò wó pé Christian ni Governor Ṣèyí Mákindé, no, jẹ́ kí n irọ́ Muslim ẹgbẹ́ mi. Tá a bá ti ń jẹ́ kí religion wọ orí wa báyẹn, Nàìjíríà ò lè progress, kò lè tẹ̀síwájú. Ibi tá a bá gbogbo ẹ̀jẹ̀ dèrè, tá a bá ti ń jẹ́ kí religion wọ orí wa ká tó lè mọ̀ ṣe nǹkan fún yàn. Àkànbí Ọlọ́ba tí mò ń wò yìí, pẹ̀lú ọ̀rọ̀ ìwé tó ṣe ń sọ̀rọ̀ sí Alhaji yìí, ò lè ever rí Muslim kan láti sọ pé ó fẹ́ help ẹ̀ láyé. Bóyá ó tiẹ̀ jẹ́ oníwà gidi o àbí òjò oníwà gidi, ò lè help Muslim láyé. Kò lè yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀nà tó ń kálukú ń gbà wọnú ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì jẹ́ pé ibi tán bí sí ni òun dẹ̀ lélẹ̀, kò lè wo pé let me make further investigations, further research to know maybe I'm on the right road, I'm on the right way. Kí gangan ló fún ẹ ní assurance pé you are on the right way? Àwọn òyìnbó wá, wọ́n package different things fún wa, we accepted gbogbo àwọn nǹkan tán sọ fún wa. Mo ń sọ pé gbogbo akọ́tà, we believe, we only believe, we don't know. Kò sí anybody tó kú, tó ti lọ sọ́run, tó wá padà wá, tó wá bẹ̀rẹ̀ sí ní kò mí. Èmi tí ì rí àkọsílẹ̀ là ń kà, so àwa believe nínú àkọsílẹ̀ yẹn ni, kò ń ṣe pa mọ̀. Ṣé torí ìyẹn láṣẹ wa mọ̀ kórìíra ara wa? Kí ni gain wa ń bẹ̀? Àbí Ọlọ́ba, kí ló ń try láti achieve? Kí ló lè achieve through pé ká máa kórìíra ara wa? Ẹ̀ Governor Mákindé, ẹ̀rọ tó pa. And clearly you know it within yourself, like, bọ̀bọ̀ máa yóò jẹ̀bi o, máa yóò sì wá jẹ̀bi o. Ẹ Queen Naomi ló organize kìíní, ó dẹ̀ gba advert ni o, máa yóò sì wá jẹ̀bi o. Within yourself, ẹ̀mí burúkú yẹn sọ pé kí ni kò jẹ̀bi, àní láìkẹ́, àní ò gbọ́dọ̀ ṣe gómìnà, àní ó mú sí rí àbọ̀. Ṣé governor kan wà wá, yóò wá wá níbi táyé lajú dé yìí, yóò wá ní sẹ̀ríà kan ló mú bọ̀ wá sílẹ̀ Ìbàdàn? Ẹ má jẹ́ àmọ́ ṣe báyìí, ẹ má jẹ́ àmọ́ ṣe báyìí. Kò ìwọ irú wa yóò dáa. Tí Alhaji Oríyọmí is a secular state, Alhaji Oríyọmí ò gbọdọ̀ sọ pé àwọn wọlé ń bẹ̀ yẹn, àwọn sọ pé àwọn sẹ̀ríà lókù táwọn fẹ́ nominate.
Peter Obi meet Sheikh Gumi náà. Bó tiẹ̀ jẹ́ pé mi ò tiẹ̀ fi taratara ń tiẹ̀ like Gumi ọ̀hún rárá, agbátẹrù àwọn Boko Haram, ṣùgbọ́n there are some situations tó jẹ́ pé you don't have options. Sọmọ governor, sọmọ Jagaban ò meet Gumi ni? Wọ́n jọ jókòó ní kinní báyìí, wọ́n jọ ń discuss, wọ́n jọ jókòó tán jọ ń discuss. Ṣé yẹn ti sọ pé ó ti turn ẹ̀ sí, ó ti turn Nàìjíríà, ó máa turn Nàìjíríà n tó fi lè bá ọmọ Jagaban jókòó ẹ̀, Bọ́lá Ahmed Tinubu jókòó? Ṣé kò mọ Bọ́lá Ahmed Tinubu ni? Ẹ jẹ́ àmọ́ ru ọpọlọ. Alájọ wa sọ pé òkè o, táwọn fẹ́ ṣe, táwọn bá sá ti débẹ̀ yẹn ni pé àwọn mú sẹ̀ríà kò. Ẹ mọ̀ ṣe rí ìkórìíra, ẹ mọ̀ jẹ́ àmọ́ ṣe bẹ́ẹ̀, kò dáa, kò dáa, kò dáa. Kò síbi tí ìrànlọ́wọ́ wa ò ti lè wá. You can't predict tomorrow. Ọmọ ẹ lè padà meet ọmọ Alhaji Oríyọmí, ọmọ Alhaji Oríyọmí lè padà meet ọmọ ẹ, gbogbo yín ẹ lè padà, ó lè má jẹ́ lẹ́nìí. In fact, ó lè má jẹ́ in the next 20 years. In fact, ó lè má jẹ́ in the next 30 years. Wọ́n gbogbo nǹkan tá a bá ń ṣe lẹ́nìí, ìtàn là ń kọ́ lẹ̀. Ẹja máa kọ̀tàn tó dáa, ẹja máa kọ̀tàn tó dáa. Ìkórìíra lélẹ̀ tí mo rí, kò dẹ̀ yẹ kí kó jẹ́ pé ẹ̀sìn tó jẹ́ pé òun wá ó ń sọ pé òun yàtọ̀, òun preach against nǹkan ní tiẹ̀ gan tó wá fẹ́ worst ju ten preach against lọ. Ah, thanks to Jesus o. Ah, màá tún ṣe sọ́lẹ̀ kan, thanks to Jesus o. Ah, ẹ lè sọ pé ẹ̀sìn èbó ni, ṣùgbọ́n ẹ̀kọ́ tiẹ̀ tún yàtọ̀ o, ẹ̀kọ́ tí Jésù tún yàtọ̀ o. Ah, àìpé tá n pè ní sẹ̀sẹ̀ lélẹ́yìí. Ah, a jẹ́ pé ẹ tí ráyè dominate, òun ni ó fà á tí gbogbo ohun tí tẹ́ ń ṣe yìí o. Tẹ́ bá wá ráyè dominate tán kọ́, ah, yóò burú, kódà yóò burú ju ti Osama bin Laden lọ. Tẹ́ bá ráyè dominate tán, tẹ́ ráyè gbalẹ̀ tọ́, ah, tẹ́ pé ní gbogbo Nàìjíríà gan, ó ti ń kó bóyá bíi 50 something percent. Ah, ẹ lọ lẹ́nu. Thank you very much. Tẹ́yìn bá rò nípa gbogbo scenario yẹn, ẹ bá mi drop ẹ̀ sí comment section. Ojú òní tì.